A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Gómìnà àná fún ìpínlẹ̀ Delta, Ifeanyi Okowa, ti ṣàlàyé wípé kíkọjá tí òun kọjá sí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní í ṣe pẹ̀lú èròńgbà rẹ̀ àti ní àjọṣepọ̀ tó dán mọ́rán láàárín ìpínlẹ̀ Delta àti ilé agbára ìlú Àbújá. Ọ̀sẹ̀ tí ó kọjá ní Okowa àti ẹní gba ipò lọ́wọ́ rẹ̀, Gómìnà Sheriff Oborevwori, pẹ̀lú gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ já ẹgbẹ́ People's Democratic Party (PDP) jù sílẹ̀ Bọ́de sí ẹgbẹ́ APC. Ìgbésẹ̀ yìí ba àwọn adarí ẹgbẹ́ PDP lọ́kàn jẹ́ pẹ̀lú bí wọ́n ṣe pàdánù ọ̀kan lára ìpínlẹ̀ tí ó kún fún ohun àmúṣọrọ̀ tí wọ́n ti ń darí láti ọdún 1999 sí ọwọ́ APC. Níbi ayẹyẹ ìgbàlejò sáàárín ẹgbẹ́ APC tí ó wáyé lónìí ní Okowa ti ní ìgbésẹ̀ rẹ̀ jẹ́ èyí tí ó dára jù fún àǹfààní ìpínlẹ̀ Delta. Ó ṣàlàyé wípé ìyàlẹ́nu ni ó jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ bí ìròyìn ṣe kàn ní Ọjọ́rú wípé àwọn ti yí ẹgbẹ́ padà, ṣùgbọ́n ohun kan ni ó ṣe pàtàkì nínú ìtàn wípé àyípadà á máa wáyé fún àǹfààní ará ìlú. Okowa ní kì í ṣe nípa tòun, kì í sì ṣe nípa ti gómìnà, ṣùgbọ́n ó ṣe pàtàkì láti ní àjọṣepọ̀ pẹ̀lú Àbújá nítorí àǹfààní pọ̀ ní ìlú Àbújá tí ìpínlẹ̀ Delta ti kó ipa tí ó pọ̀, ó sì ṣe pàtàkì láti ní àjọṣepọ̀ pẹ̀lú rẹ̀. Okowa ní ìpínlẹ̀ Delta pàdánù àǹfààní tí ó pọ̀ nígbà ìṣèjọba rẹ̀ nítorí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò. Okowa ní òun jẹ́ gómìnà fún ọdún 8, bí ó tilẹ̀ jẹ́ wípé òun sa gbogbo agbára, síbẹ̀ àwọn pàdánù tí ó pọ̀. Bẹ́ẹ̀ ni Gómìnà Oborevwori náà ń ṣiṣẹ́, ṣùgbọ́n òun náà nílò àti ní àjọṣepọ̀ pẹ̀lú ilé agbára. Ó wá ké sí àwọn ará Delta tí wọ́n ti wà ní APC tẹ́lẹ̀ kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn láti mú kí ẹsẹ̀ APC múlẹ̀ ní ìpínlẹ̀ Delta. Bákan náà ni ó pè fún àtìlẹ́yìn ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu àti Gómìnà Oborevwori. Bákan náà ni Gómìnà Oborevwori náà sọ níbi ayẹyẹ ìkínikáàbọ̀ sí ẹgbẹ́ APC tí ó wáyé ní ìlú Àsàbà lónìí wípé kí ará ìpínlẹ̀ ṣe àtìlẹ́yìn fún Tinubu nítorí ó ti fi ìfẹ́ hàn sí wọn, àwọn náà sì gbọ́dọ̀ dá a padà fún un. Ó ní àwọn kò lè fi ìfẹ́ hàn sí bí àwọn bá ṣì wà ní ẹgbẹ́ PDP, àwọn gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ ààrẹ kí àwọn tó lè ṣe èyí. Níbi ayẹyẹ yìí ni Oborevwori ti fi dá àwọn gómìnà APC lójú wípé gbogbo àwọn olóṣèlú tí ọ̀rọ̀ kàn, bẹ̀rẹ̀ láti ìjọba ìbílẹ̀ àti ìpele wọ́ọ̀dù kọ̀ọ̀kan ni wọ́n ti pinnu àti darapọ̀ mọ́ APC kí àwọn náà lè jẹ àǹfààní láti òkè wá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Kánò ti ṣe àṣeyọrí pẹ̀lú bí wọ́n ṣe ríbi ṣe àwárí 239 ghost workers tí wọ́n sì yọ orúkọ wọn kúrò lára àwọn tó ń gba owó payroll, ṣùgbọ́n ó ṣì kù òṣìṣẹ́ 1,334 tí wọn kò tíì ṣe ìdámọ̀. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ ìmọ̀-ẹ̀rọ biometrics tí wọ́n fi ṣe àfọ̀mọ́ àwọn ghost workers tí ó yọrí sí bí wọ́n ṣe rí ayédèrú òṣìṣẹ́ ní àwọn ìjọba ìbílẹ̀, gẹ́gẹ́ bí Akọ̀wé Ìjọba Ìpínlẹ̀ SSG Umar Farouk Ibrahim ṣe ṣàlàyé, tí ó sì ní ìgbìyànjú ṣì ń lọ lọ́wọ́ láti fọ ìjọba mọ́ pátápátá. Ibrahim pẹ̀lú òṣìṣẹ́ ìjọba Sulaiman Wali ni wọ́n jọ ṣàlàyé wípé ìgbésẹ̀ yìí jẹ́ ìpinnu ìjọba láti dí gbogbo àlàfo tí owó ń bá jò dànù. Gómìnà ìpínlẹ̀ Kánò Abba Kabir Yusuf ni ó pàṣẹ kí wọ́n yọ gbogbo orúkọ àwọn ayédèrú òṣìṣẹ́ ìjọba kúrò ní payroll pẹ̀lú èròńgbà gómìnà àti dí àlàfo tó ń fa ìwà ìbàjẹ́ nídìí sísan owó oṣù àwọn òṣìṣẹ́. Ìgbésẹ̀ yìí ti wá fún ìjọba ní àǹfààní àti lè fi mílíọ̀nù 27 pamọ́ lóṣooṣù kí ó lè wúlò fún nǹkan mìíràn tí yóò ṣe ìlú láǹfààní. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó sọ lánàá wípé àwọn fi ọwọ́ọ ṣìkún òfin mú Solomon Ibiwoye, ẹni ọdún 16 16, pẹ̀lú ìbọn ìléwọ́ tìbílẹ̀ ní agbègbè Èbúté Èrò, ìpínlẹ̀ Èkó. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Benjamin Hundeyin ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X. Ó ní pẹ̀lú ìtanilólobó láti ọ̀dọ̀ ará ìlú ni àwọn fi rí ọ̀dọ́mọkùnrin yìí mú. Hundeyin fìdí ẹ̀ múlẹ̀ wípé lẹ́yìn tí àwọn gba ìròyìn ní ikọ̀ ọlọ́pàá láti ẹ̀ka Èbúté Èrò lọ ilé afẹ̀sùnkàn fún àwárí tí wọ́n fi rí ìbọn pẹ̀lú ọta inúu rẹ̀. Ó wá gbóríyìn fún àwọn ará ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe àkíyèsí ọmọ ọdún 16 yìí pẹ̀lú ohun ìjà olóró tí wọ́n sì tètè ta ọlọ́pàá lólobó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lónìí ọjọ́ Ajé ní Adájọ́ Nwosu Iheme láti Ilé-ẹjọ́ Gíga Wuse Zone 2, ìlú Àbújá dá ẹjọ́ ikú fún ọkọ olóògbé olórin ẹ̀mí Osinachi, Peter Nwachukwu wípé kí wọ́n so ó dìrọ̀dìrọ̀ títí ẹ̀mí yóò fi jábọ́ lára rẹ̀. Nwachukwu ni wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn ìṣekúpa ìyàwóo rẹ̀ homicide tí ó di olóògbé ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2022. Adájọ́ ní ìwádìí ṣe àfihàn pẹ̀lú àwọn ẹ̀rí iwájúu rẹ̀ wípé afẹ̀sùnkàn jẹ̀bi ẹ̀sùn. Ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2022 ní ọ́fíìsì agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ OAGF gẹ́gẹ́ bí aṣojú ìjọba àpapọ̀ fi ẹ̀sùn oníkókó 23 kan afẹ̀sùnkàn nílé ẹjọ́. Lára àwọn ẹ̀sùn yìí la ti rí ìkóniláyàjẹ, ìwà ìkà sí àwọn ọmọ, ìwà ọ̀daràn, ìfìyàjẹ ìyàwó homicide tí ó sì ní ìdájọ́ ikú. Níbi ìgbẹ́jọ́ tí ń lọ lọ́wọ́ ni abánirojọ́ ti ké sí ẹlẹ́rìí 17, lára wọn ní méjì nínú ọmọ tí olóògbé Osinachi fi sílẹ̀. Bákan náà ni wọ́n ṣe àgbékalẹ̀ ìwé ẹ̀rí 25 gẹ́gẹ́ bí ẹ́síbíìtì. Kí wọ́n tó gbé ìdájọ́ yìí kalẹ̀ ní agbẹjọ́rò afẹ̀sùnkàn Regina Nwali bẹ̀bẹ̀ wípé kí ilé-ẹjọ́ bojú àánú wo afẹ̀sùnkàn pẹ̀lú ìdájọ́ọ rẹ̀. Níbi ìdájọ́ ni Adájọ́ Nwosu ti dájọ́ ikú fún Nwachukwu lórí ẹ̀sùn àkọ́kọ́ tí í ṣe homicide, bí ó ti rán an ní ẹ̀wọ̀n ọdún méjì méjì lórí ọ̀kọ̀ọ̀kan àwọn ẹ̀sùn yòókù pẹ̀lú owó ìtanràn lórí àwọn ẹ̀sùn mìíràn tí ó ṣẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọjọ́ Àbámẹ́ta ni Pope Francis wọ káà-ilẹ̀ sùn lẹ́yìn ayẹyẹ ìsìnkú pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ èrò àti olórí orílẹ̀-èdè káàkiri tí wọ́n wà níkàlẹ̀. Ilé ìjọsìn St. Mary Major ní Basilica tí Pope fẹ́ràn jù ni wọ́n sin ín sí ní Rome ní ọ̀sán ọjọ́ Àbámẹ́ta lẹ́yìn ìsìn oníwákàtí 2 tí ó wáyé ní gbọ̀ngán ńlá St. Peter's Square. Ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio tí ó darí àwọn aṣojú láti Nàìjíríà. Ó tó 150 èrò tí ó kọ́kọ́ ṣe ó dìgbóṣe fún Pope lójú ọ̀nà bí wọ́n ti gbé òkúu rẹ̀ kọjá ní Central Rome gẹ́gẹ́ bí Vatican ṣe jábọ̀. Àwọn adarí àti ọ̀tọ̀kùlú ìlú jákèjádò àgbáyé ni wọ́n ti kọ́kọ́ kópa nínú ètò ìsìnkú tí ó wáyé ní St. Peter's Square kí àwọn ọkọ̀ tó kọ́wọ̀ọ́-rìn pẹ̀lú ọlọ́pàá tí ó gba Central Rome kọjá tó kóra jọ. Lápapọ̀, àwọn aláṣẹ ka èrò tí ó tó ẹgbẹ̀rún lọ́nà 400 400,000 tí ó wá sí ibi ìsìnkú, ó lé ní 8,000 ọlọ́pàá tí wọ́n wá láti orígun Italy sí Rome. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.